Jésù, lórúkọ Jésù, Ọlọ́run ṣe Jésù Olúwa wa. Èmi ti ṣe ìdájọ́ àti odó.
Wòlíì. Ẹ káàárọ̀ sà. Yes, sir.
Ọmọ dáadáa.
Yes, sir.
Ó ṣoríire.
Àmín, sir.
Ah, láti mi ò rojú ìrí o láti bo.
Látọ̀dọ̀ Ọ̀dẹ́bọ̀dé Felix Neke Calculus.
Kákúlọ́ọ̀sì. Ọmọ dáadáa ni.
Bẹ́ẹ̀ni, sir.
Ah, ọ̀gá rẹ̀, kí ló ṣẹlẹ̀?
Wọ́n ní kí wọ́n rán ilé tí concert wa, ìkéde tẹ́ fẹ́ bá wa ṣe.
Ìkéde concert, mo ti gbàgbé.
A lè bẹ̀rẹ̀ náà ní Dubai.
Ara mi nínú Olúwa, ìkéde náà la wá fún yìí láti ọ̀dọ̀ Felix Ọ̀dẹ́bọ̀dé fún Calculus fún concert tó máa lágbára ni tó máa ṣẹlẹ̀ ní on 21 inú oṣù kéde tá a wà yìí.
Bẹ́ẹ̀ni. Ọ̀dẹ́bọ̀dé Calculus. Bẹ́ẹ̀ni, Bẹ́ẹ̀ni, sir.
Ọdún wo nìyẹn? Ọdún tá a tó wáyé náà tó ní àwò ó máa lágbára ní CAC number 1 Òkè Ìbùkún, CCC headquarter.
Ọdún Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ìbẹ̀lẹ̀ tí máa pàdé, ẹ máa pàdé mi wòlíì Pọ́ra tí máa sọ ọ̀rọ̀ àṣẹ.
Divine Grace náà máa wà.
Àwọn náà tó máa wà bẹ́ẹ̀. Ẹ ti gbọ́, wọ́n ní Divine Grace Dance Drama Ministry, wọn láwọn náà tó ń bọ̀ nbẹ̀, Emperor ń bọ̀ nbẹ̀, Praise Person ń bọ̀ nbẹ̀, Unique Voice ń bọ̀ nbẹ̀.
Bẹ́ẹ̀ni, sir.
Àwọn olórin ẹ̀mí tẹ́ òrírí ó máa ṣẹlẹ̀ níbẹ̀. Wá pàdé wa níbo nìyẹn? Ní CAC number 1 fún concert, mega concert. Kí ni àkọlé rẹ̀ náà?
Ah, daddy, mo ti gbàgbé.
Ó ti gbàgbé.
Bẹ́ẹ̀ni.
Ah, ó lọ́pọlọ. Ó ọ̀dà ó lóun ti gbàgbé yẹn rárá.
Daddy, mo ti rántí padà.
Ó tún ti rántí. Kí tó ni?
Story to Glory ní sir.
Story to Glory ni.
Bẹ́ẹ̀ni, sir.
Ee, ó kádò kádò kádò.
Yes, sir.
Wọ́n ní Story to Glory ni ìtayé rẹ̀ máa di ògo tí wọ́n ti pàdé wa níbẹ̀ ní CAC Òkè Ìbùkún ní on 21 oṣù kejìlá ọdún táwọn ní aago 10 alẹ́ ló máa bẹ̀rẹ̀ mọ́jú kẹrẹrẹ.
Àmín. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Láago 10 bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ọ̀kadà sọ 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 kákúlọ̀sì sọ pé mo ti parí. Ah, orí bó ti rẹ̀ mí, lọ́ra kókì wa, lọ́ra kókì wa.
Daddy, ẹjọ́ dọ̀la.
Ah, ọ̀la látọ̀ ra kókì, ó lọ́ra kókì ní ìsìn bàbá kúrẹ̀ wá kíkúnlẹ̀ mọ́ lọ. Mi ò lè wà lọ́la, mi ò lè máa lagbọ́.
Daddy, ẹjọ́ dọ̀la.
Mo ní mi ò lè wà aláwìn.
Daddy, ẹjọ́ dọ̀la.